Kí n pẹ́ kú dédé àkókò yìí níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa wò mí jákèjádò àgbáńlá ayé. Arélùmọ́ bí owó ọ̀rọ̀ yín náà ni Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Ajáwó àrò ni mi, Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí n pẹ́ kú ọjọ́ méjì mẹ́ta kan ní àyín. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀, a kú ọ̀sẹ̀ tuntun lágbára Ọlọ́run. Ọ̀sẹ̀ ayọ̀ lọ̀sẹ̀ yìí máa jẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Well, ó ti tó bí ọjọ́ méjì mẹ́ta tá a ti láǹfààní àti gbóhùn ara wa ní àyín. Kí ni nǹkan tí mo fẹ́ sáré sọ̀rọ̀ lé lórí pápápá? Òun náà ni ọ̀rọ̀ lórí Bobrisky, ọ̀rọ̀ lórí release ẹ̀ after 6 months ní ọgbà ẹ̀wọ̀n. Wọ́n padà fi Bobrisky sílẹ̀. And tá a bá wá wò dáadáa, jíjáde tí Bobrisky jáde, mo fẹ́ lè sọ wípé kò feel ẹ̀ bí ẹni pé òun lọ sí ibì kankan. N tó fẹ́ jẹ́ kí n reflect lórí ọ̀rọ̀ yìí, ó ní insinuation àwọn èèyàn, báwọn èèyàn ṣe gbà á, especially àwọn tí ò kí ń ṣe Yorùbá. Lóòótọ́, àrà tó bá wu olówó ló lè fi omi ọkà ṣe, àrà tó bá wù ògòdò ló lè fi mú aláàárẹ̀ dá. N tó bá wù yàn lèèyàn lè ṣe pẹ̀lú life ẹ̀. Now, ìgbà tí wọ́n release Bobrisky, the way bí wọ́n ṣe gbé lọ lé, the way bó ṣe lọ lé, bó ṣe délé, àwọn nǹkan tó ń ṣe nígbà tó délé, mo ráwọn èèyàn kan tí wọ́n sọ wípé sẹ́ni tó lọ sẹ́wọ̀n lélẹ́yìí, ara ẹ̀ tó jọ̀lọ̀, ó tó fresh jà wọ́n táwọn wà níta lọ. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ onítọ̀ ni pé, ṣé ńgbà tí Bobrisky lọ sẹ́wọ̀n, sọ́pà èèyàn ni, sọ́jalè ni? Ṣé wọ́n ní wọ́n fẹ́ lọ́ mọ́ lù lọ́gbà ẹ̀wọ̀n ni, àbí wọ́n mọ̀ ṣaládàá lọ́gbà ẹ̀wọ̀n, àbí téèyàn bá ti wà lọ́gbà ẹ̀wọ̀n kò gbọ́dọ̀ jẹun? Ẹni tí ò jáde, tí ò lọ sẹ́niwìà, lẹ́yìn kó jí, kó wẹ̀, kó jẹun, lẹ́ ń complain sí pé ó fresh. Kò ṣe ní fresh? Ẹnu pé ó ní restriction, kò láǹfààní láti jáde síta. Ó nìkan náà ní nǹkan tó ṣe Bobrisky o. Torí pé Bobrisky wà lọ́gbà ẹ̀wọ̀n, ìyẹn sọ pé kó máa banújẹ́. Sùúrù tó lọ́jọ́ ni kò ṣòro mú. Wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n fún wọ́n fún lóṣù 6. Wọ́n dẹ̀ mọ̀ pé kò sọ́gbọ́n tó ń lè dá tóun ní lóṣù 6. Ó ti appeal, appeal ò dá láre, ó jẹ̀bi bọ́ ọbẹ̀ ni. Ntí appeal sọ ni wípé ìdájọ́ ilé ẹjọ́ gíga sì dúró pé kó lọ lu ọdún, kó lọ lóṣù 6 nínú ọgbà ẹ̀wọ̀n ń bẹ̀, látàrí wípé wọ́n ní ọba náírà nínú jẹ́ àbí ó lo náírà nílòkulò wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n lo náírà nílòkulò, ṣùgbọ́n Bobrisky ló dàbí scapegoat ta lè sọ wípé ó jẹ́ olúfidíyà, elúfidíyà bí orúkọ olóòkọ, pé òun ni wọ́n fi ṣe àpẹẹrẹ wípé ẹ̀yin tẹ́ ń gbowó náírà jẹ́, ẹni tá a fi ṣàpẹẹrẹ yín lélẹ́yìí. Well, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Bobrisky ti wá lọ, Bobrisky ti dé. Oríṣiríṣi àwọn èèyàn sọ pé torí pé Bobrisky ti lọ ṣe cross dressing mọ́, èyí lè túmọ̀ sí ọdún ló wà ní àkàtà ìdí ni pé àti mọ̀ tẹ́lẹ̀ pé ìgbésí ayé ọ̀sẹ̀ tó ọ̀tọ̀ ni bó ṣe fẹ́ lò gbèsè ayé ẹ̀ ọ̀tọ̀ ni bó ṣe ń lò ọ̀tọ̀ ni. Ọkùnrin láti sí, ṣùgbọ́n a lè pè é ní àdàmọ̀dì ọkùnrin sóbìnrin. Oríṣiríṣi àwọn èèyàn béèrè lọ́wọ́ ẹ̀ ìgbé òkè, ìgbà tó wà lọ́gbà ẹ̀wọ̀n, orúkọ ọkùnrin ló fi ń jẹ́ ni àbórúkọ obìnrin? Ó lórúkọ ọkùnrin ló fi ń jẹ́, léyìí tó túmọ̀ sí pé Idris lórúkọ ẹ̀. Àtònímọ̀ ní òtátà ní mànà béèyàn ṣe lo àná ó má tà, torí pé àná la fi pilẹ̀ òní, òní yóò ṣàlàyé bọ́ọ̀lù wa ṣe fẹ́ rí. Ṣùgbọ́n nǹkan tí máa ń yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà ò ní pé pátápátá làfọ́jú ni wọ́n máa ń ṣe nǹkan wọn lọ́kàn wọn. Àwọn kan wò pé kò yẹ kí Bobrisky ò dé lọ́kàn wọn. Àwọn kan wò wípé oṣù 6 tán fún Bobrisky ti pọ̀ jù, ó ti kéré jù. Àwọn kan wò pé oṣù 6 tán fún ti pọ̀ jù, pé ah, kí ló le tó bẹ́ẹ̀? Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ láì pààyàn, láì jalè, láì ṣe owó ìlú mọ̀kúmọ̀kú lásán, pa ná náírà lásán, bóyá tẹ náírà mo sì tẹ náírà mọ́lẹ̀, tó wá jẹ́ pé torí ìyẹn la fi ń jọ́ọ̀jì ọmọ ọlọ́mọ? Now, Bobrisky ti dé. Ẹ jẹ́ kí ọmọ ọlọ́mọ rí mú mí, ẹ jẹ́ kó rí mú jọ yọ, ẹ jẹ́ kó lò gbèsè ayé ẹ̀. Ní tó bá wu alára ló lè fara rọ. Ẹni tó lu tí 6, tó lu tí 4, ní tó wù wọ́n ni wọ́n ṣe. Ẹni tó lu mú, ní tó wù wọ́n ni wọ́n ṣe. Kò sí yàtọ̀ nínú ẹni tó lu mú, ẹni tó lu tí.
Ẹni tó lu àwọn bìkan lára àtẹni tó ya tattoo pẹ̀lú Bobrisky, ibi tí kálukú fẹ́ ni kálukú yà sí. Yes, ibi tó wu kálukú ni kálukú yà sí, irin tó wu kálukú kálukú fi ara wọn rọ. So to you tẹ nígbàgbọ́ wípé tí Bobrisky bá ti ń bọ̀, ó yẹ kó máa sunkún bọ̀ ni, tẹ nígbàgbọ́ wípé ó yẹ kí gbogbo ara ẹ̀ ó rí ṣágíṣágí ni, tẹ nígbàgbọ́ wípé ó yẹ kí àwọ̀ ìṣẹ́, àwọ̀ ìyà ó hàn lára ẹ̀, àwọ̀ ìṣẹ́, àwọ̀ ìyà ò lè hàn lára ẹni tí kì í ṣe oníyà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó gbádùn mi, àwọ̀ ìṣẹ́, àwọ̀ ìyà kò lè hàn lára ẹni tí kì í ṣe oníyà tẹ́lẹ̀tẹ́lẹ̀. And mind you, n tí mo ń jẹ́ kí majority àwọn èèyàn rò bẹ́ẹ̀ ni pé ìṣẹ́ ti bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Àwọn gangan ò rórí páwọn lè kúrò ní condition bíi táwọn wà, condition táwọn wà, àwọn believe páwọn lè kúrò níbẹ̀. Wọ́n believe pé àjẹkù nìyà yẹn, because mi mọ reason tó fi jẹ́ pé tá a bá ti ń rí ẹni tó rí ṣe jù wá lọ, inú máa ń bí wa. Bá a bá ti rí ẹni tó lówó jù wá lọ, inú máa ń bí wa. Tá a bá ti rí ẹni tó ń gbègbè ayé tó dẹ́ lọ́rùn jù wá lọ, ara máa ń kan wá. Kí ló dé? Ọlọ́run ò dẹ́ nìkan láti jìyà. Ọlọ́run ò dẹ̀ fi torí ẹnìkan dẹ́ nìkan. Ọlọ́run ò fi ilé ayé ẹnìkan lẹ́nìkan lọ́wọ́. Yàtọ̀ sáwọn olóṣèlú nílé ayé wa wà lọ́wọ́ wọn, torí pé àwọn ni wọ́n làṣẹ ìlú, àwọn ni wọ́n lè tò ìlú, ibi tán bá darí wa sí là ń lọ. Ìyẹn yàtọ̀ sí individual to individual. Tí ìbá ṣe pé èèyàn ń ṣẹ́ lábẹ́ èèyàn, ìgbésí ayé Bobrisky kò yẹ kó ní ẹ lára débi tó mọ̀ wá ṣubú ẹ̀, débi tó mọ̀ wá wàhálà fún, débi tó rò wípé kò yẹ kó nísinmi, débi tó rò pé kò yẹ kó nígbádùn. Lóòótọ́, díẹ̀ nínú wa kò dùn mọ́ wa pé Bobrisky ni wọ́n fi ṣe scapegoat, because gbogbo àwọn ẹ̀sùn tán kà sí lẹ́sẹ̀ yìí, níbi tó ti lọ ṣe àwọn ọmọlàkejì ẹ̀ lóore ni. But law is law, òfin lòfin ọmọ jẹ́, òfin ò ní sympathy fẹ́ni kankan. Lóòótọ́, tá a bá wo Nàìjíríà dáadáa, nobody is above law ló yẹ ká máa wí, but many people are above law. Àwọn èèyàn kan ṣebí lára ìṣẹ̀lẹ̀, irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Bobrisky ló ṣẹlẹ̀ sẹ́lòmíì tí wọ́n ní kó lọ mú ₦10 million wá. Tán bá béèrè ₦10 million lọ́wọ́ Bobrisky pé kò fi ní lọ sẹ́wọ̀n, bí Bobrisky ò bá ní ₦10 million lọ́wọ́, which I know ó ní, àwọn olólùfẹ́ máa kó lẹ̀ láàrin wákàtí kan. To the best of my knowledge, a máa rí èèyàn kan nínú àwọn olólùfẹ́ tó lè kó ₦10 million yẹn lẹ̀. Àwọn méjì lè dá, àwọn márùn lè dá 2 2 million naira, wọ́n á tàṣà ara wọn nísìn, ₦10 million máa pé. Ṣùgbọ́n kádàrá kọ̀, kádàrá ní Bobrisky láfi ṣe àpẹẹrẹ. Well, my darling brother, you are welcome back. Ewu náà kì í pàwòdì, àwòdì ó kú ewu ló yẹ ká máa kí ọ. A nígbàgbọ́ wípé kò sí nǹkan tó fẹ́ gbé ọ padà sọ́gbà ẹ̀wọ̀n mọ́. Oore ló ṣe, kò ní di mímọ́ ẹ lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Well, ó dàbí ẹni pé ẹ rí ibi tí Bobrisky ti ń jó, ọmọ ọlọ́mọ tó ti ń dà wọ́n lórí rú. Ẹ jẹ́ sáré fún yín láàrin just few seconds. Bí èèyàn bá ń bínú eléyìí, olúwa rẹ̀ ọkàn fìbínú ṣe rẹ̀ léṣe ni, torí kò kíá, kò dẹ̀ rán èèyàn kankan ṣẹ́. Ó ti dé back and better ni, because ó ti bọ́ sí fàájì ẹ̀ padà, ó ti bẹ̀rẹ̀ sí ní dáwọn olólùfẹ́ lára yá, ó ti bọ́ sórí social media padà. Life nìyẹn. Kò sí ìgbé ayé tí ọ̀tá fẹ́ kéèyàn ó gbé. Àwọn elénìní, àwọn abatẹnijẹ́, àwọn aláròpin, òun ni kéèyàn máa kárí sọ, kéèyàn máa kárí bọnú. Gbogbo èèyàn kọ́ ló lè kárí sọ bẹ́ẹ̀, gbogbo èèyàn kọ́ ló lè kárí bọnú bẹ́ẹ̀. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé Ọlọ́run dá wọn nídàá wípé wọ́n máa ń gba kádàrá, wọ́n tètè máa ń gba kádàrá. Ògbólórin kan ni ó ní ọjọ́ gba kádàrá kó lè bá àrọ́nà lọ. Ẹni tí ó gba kádàrá ni máa ń padà gba kodoro. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ìgbàkigbà tí nǹkan ó bá ṣẹlẹ̀ sí èèyàn, Ọlọ́run ní jẹ́ ká burú ó ṣẹlẹ̀ sí wa o, ṣùgbọ́n èèyàn máa nípèníjà. Gbogbo ẹ̀dá tí máa ń nípèníjà lẹ́ni tó bá ní orí, ẹni tó bá ní orí lọ́wọ́, that is, ẹni tó bá jẹ́ èèyàn gíga ni máa ń nípèníjà. Ibi tí ò bá ti sógun ni ò sógun. Ibi kíbi tí ògo bá ti wà, ogun bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àtògo àtogun ni wọ́n jọ máa ń rìn.
Ọ̀pẹ̀ láyé, ojú ẹ̀ ò ní rí bi ọ̀fọ̀ ọmú kan bẹ̀ ni o. Lélẹ̀ tó túmọ̀ sí wípé gbogbo ẹ̀dá tí ó bá ti ga, ẹsẹ̀ rẹ̀ ó tẹ̀ ń rìn. Ìrírí wọn ń pè lágbà. Bá a ṣe dàgbà tó ń gbà mí kọ́ la ṣe ní ìrírí. Wá ẹ̀lẹ́fún mi ìṣẹ́jú kan, ó yẹ kí n lọ sọ́jà. Bẹ́ẹ̀ ni tá ń jẹ làǹtà. Ẹ jẹ́ kí n sáré polówó ọjà láàrin ìṣẹ́jú bíi mélòó kan. Ẹ ṣé.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, ta sísan wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yìí wá. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ní MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn níbikíbi lágbàáyé. Àwa gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing. Ìyẹn ni pé àárọ̀ yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ ato àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lórí iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ̀, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fọ́jọ́ ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ yìí, tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògbọ́n Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́.
Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide, á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 8053270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀fọ̀n ló kú tiwotiwo, ògbólógbòó àgbà ló kú tòun tewùrà pa lọ́rùn. Lójú bá fọ́ mi là lọ́jọ́ tí wọ́n fi àtàkùn láyé tí wọ́n fi ògèdè gbó rẹ̀ lọ́rùn. Ó ní ìyá, ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, olórí mi ni òjẹ́ jẹ́ wọn.
Níbi tójú rí Ẹnu ọ̀gbọ́dọ̀ sọ lọ wàyí o.
àyà mi ni ògbé.
Well, elékelèké yé níta bá ṣe ní yé ni yékéyéké. Ọ̀kárẹ̀ ń tiẹ̀ jàre Bobrisky, wọ́n já yí orí ẹ̀ lọ, mọ́ bùgá sí wọn lọ. Ẹni tínú bá ń bí, inú ń bẹ wúrẹ́, wọn fẹsẹ̀ alẹ̀, ṣé yóò polówó ẹ̀jẹ̀ ni? Ẹni tínú bá ń bí kọ́ lọ fọrùn kọ́bì kan. Ìwọ mọ̀ dá wọn lóhùn, mọ̀ já yé ọlọ́ba lọ. Welcome back. Mo kí ọ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí i.
Àánú Olódùmarè ò ní fi ọ́ sílẹ̀. Gbogbo ọ̀ràn Yorùbá, ẹja ṣera wa lóṣooṣù ọwọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àánú Olódùmarè ò ní fi wálẹ̀. Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò belenjaba náà ni mo ní kí n mọ́ṣáláì dá sí ọ̀rọ̀ dídé tí Bobrisky dé padà sílé. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé mo fẹ́ fagùn rárá rárá. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV, Awikonko TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362. Ẹ má gbàgbé àyájọ́ ọjọ́ ìbí mi lọ́jọ́ 18 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Òun náà ni àyájọ́ ọjọ́ tí a bí mi sáyé. Kọ́lọ̀ wọn jẹ́ kọjọ́ náà ó kò bá mi láyé láàyè àti láàyè rere. Kọ́lọ̀ wọn jẹ́ kí n ju ọjọ́ náà lọ, kí n dàgbà, kí n dògbó bó bá wu ìfẹ́ Ọlọ́run. Now, kí ni nǹkan tó fẹ́ wáyé ní August 18 tí í ṣe àyájọ́ ọjọ́ ìbí mi? Òun náà ni pé n tí bá dunni ní pọ̀ lọ́la ẹni ológun ẹrú kú, aṣọ rẹ̀ jẹ́ kan ṣoṣo. Lílé tó túmọ̀ sí wípé lọ́jọ́ náà náà ni màá ṣe online fundraising. Kí ni ìdí tí mo fẹ́ fi ṣe fundraising? Òun náà ni ti project FM radio mi tí ó wà lójú ọ̀nà gbé tí mo ti nílò àwọn èèyàn láti gbé mi lọ́wọ́ sókè, láti ràn mí lọ́wọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní mo nílò èèyàn 500 tó lè fún mi ní 100,000 naira. Unfortunately, kò gbéra bí mo ṣe ní lọ́kàn. Oríṣiríṣi nǹkan làwọn kálukú ńlá kọjá o. You can't blame anybody for any reason, because Ọlọ́run ọ̀dá ẹnìkankan nítorí ẹnìkankan. Ṣùgbọ́n bí ti wu Ọlọ́run, tó bá di ní August 18 tí sàyájọ́ ọjọ́ òbí mi, máa ṣe online fundraising. Online fundraising lágbára Ọlọ́run, ibi náà ni màá ti ṣe. Lédè tó túmọ̀ sí wípé màá láǹfààní láti wà live láti aago 8 lálẹ́ Nigerian time, aago 8 alẹ́ Nigerian time, lórí Facebook Awikonko Live, lórí YouTube Authentic Yorùbá TV. Bákan náà ni lórí WhatsApp 09151479599, 09151479599. Lágbára Ọlọ́run, títí ìgbà náà, n ò ní gbọ́ bí sí ẹ̀ ní gbọ́ bí sí mi, àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Ó dàbọ̀ ná,